Aláǹgẹ̀rẹ̀ o, Aláǹgẹ̀rẹ̀ lètò.
Ẹ mọ̀ pé ẹsẹ̀ méjì ló ní fújì, ẹsẹ̀ kan ti lọ. Tí ọba kan ò bá kú, ìkan ò lè jẹ. Ó wá kú ẹsẹ̀ kan, Alhaji Kollington, àwọn ló dẹ̀ wá sí ẹsẹ̀ kan tó kù yẹn. Ọlọ́run á jẹ́ kó túbọ̀ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Alhaji Kollington Àyìnlá ní number one ní ọ̀rọ̀ bí ọ̀rọ̀ orin ṣe ń lọ, bí ọ̀rọ̀ fújì ṣe lọ, tí Alhaji Kollington ti wà ń bẹ̀rẹ̀. So kéèyàn mú Alhaji ààrẹ Sashina Akànní.
Ẹ́?
Ààrẹ Scopido.
Ní number two?
Yes.
Ta ni number three? Mẹ́sàn-án lẹ máa kà èní lọ́ndì 9, ọjọ́ bẹ́ẹ̀ di Barrister. Èní àyájọ́ ọjọ́ tó ṣe pàtàkì ní fún gbogbo onífújì ilẹ̀ Nàìjíríà àti káàkiri àgbáyé.
Yes o.
February 9 is all about Dr. Sikiru Ayinde Barrister.
Ètò kan, ètò kan ní tó kórúkọ mẹ́rin pọ̀, ẹkúnkún mẹ́niyẹn ní.
Mi lè lọ ganu síbi náà bá ti pè mí sí. Mi lọ síbẹ̀. Àtàwà ní Bàrí line, kò sẹ́nìkan tó lọ síbẹ̀. Àtàwà ní Bàrí line, nǹkan tó wà ń ta yìí náà ni lọ. Kò sí bèbí kankan bí kankan, gbogbo wa la ti gbọ́. Lefty Fatayi wa sọ fún mi pé àwọn onífújì wà bíbá, Ìdòwú Sàlámì ló ń bọ̀ yìí. Tálájì Wàsíù Àyìndé máa dá wọn ní ṣé ètò ń bọ̀ yìí, àwọn ọmọ eléyìí ló lórin. Mo wá bá yín sọ ń bíbá yìí nìyẹn, kọjá ṣe fún mi tó dùn ẹ̀. Ṣe náà sọ pé kí làwọn ṣe, wọ́n lè sọ pé làwọn ṣe. Mo ní ẹ báyìí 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 mẹ́ẹ̀ pé wọ́n tẹ̀ fà á mọ́ra pé àbúrò mi jọ ìyẹn ti lọ nìyẹn. Gbogbo àwọn kan sọ pé wá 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 wá, ọ̀gbẹ́ni Barrister ti kú o, Barrister ti kú o, àwọn làwọn ní fújì ń sìn. Mo ní wow, èyí lẹ́ni fújì ń sìn. Nǹkan tẹ́mi bá yín sọ kọ́ nìyẹn, ó ní talk too much. Ẹni wọ́n gbé pọ̀n kọjá odò tó ní ẹ̀ ń sọ pé òun fẹ́ ẹsẹ̀ ìṣọdẹ pẹja, ìdí ọ̀rọ̀ ló jọmọ́ ẹni tó gbé tọ̀hún pọ̀n tó jẹ́ òun ló ṣe kárí àkíní kí ẹ̀ ó sì fi gbogbo ara pa.
Bóyá ló mọ ohun ojú rí, kọ́gbọ́n nínú ohun ojú rí.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé fújì yìí, ajá tó yó kò lè báyìí tí òyò ṣe ẹ̀ fújì tèmi ṣe ń wo bó ṣe ń lọ yìí o. Àbọ̀ tí ẹni yẹn ń ṣe náà sọ pé ọmọ mi gangan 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 ni pé àfi nǹkan lu nǹkan lọ́nà mi kan pé, ṣùgbọ́n nǹkan tójú mi máa rí dájú ẹ tó yáwó tó rọ owó tán jẹ́ kó ná lọ.
Nídìí iṣẹ́ fújì.
Màmá yóò bàjẹ́ olúwa ọba rántí wípé ilé yóò tó ẹ̀fọ́ bá sílẹ̀ ìyá ìṣẹ́ yóò wà.
Special number in remembrance of Dr. Sikiru Ayinde Barrister. Wait, Idowu Salami.
Ó yá, ẹ̀jẹ̀ jọ máa wò Aláǹgẹ̀rẹ̀ lètò.
Ìdòwú ti dé, ó ti dé o, Ìdòwú ti dé. Àwa la dé kólókó má lè roko, àdé kọ́lọ́nà má lè yẹnà. Kúlùmbù lórí wa, a fi máa gbọ́kọ̀jó, a fi máa gbé ìyàwó jó. Ọgbọ́n bẹ lórí wa, orí kan àjànàkú ré kọjá kò tún gbèrè iṣẹ́ mọ́. Ìdòwú Adé mi Sàlámì, ọmọ bàbá àgbìrà yìí. Mẹsìkámáwé bìrà tẹ̀rẹ̀ máa ká èrò àgbà máa mẹsìkámáwé bìrà tẹ̀rẹ̀ o. Ọmọ bàbá àgbìrà yìí. Mẹsìkámáwé bìrà tẹ̀rẹ̀ máa ká èrò àgbà máa mẹsìkámáwé bìrà tẹ̀rẹ̀ o. Òmórí o ẹ̀ àríndé èbìrà ẹtẹ́mẹ̀yà ẹ̀tẹ̀ òrórà. Ọ̀lànẹ́bìrà ẹtẹ́mẹ̀yà ẹ̀tẹ̀ òrórà o. Màníní yọ̀dọ̀ mi yásùtà yìí mi o, mẹ́mẹ́ náfọ́mídà o. Adábìbá níbìrà ọ̀yànìbọn ní Ṣàgámù. Ẹ̀kọ́rọ̀ wádà, ẹ̀kọ́rọ̀ wádà, ìyànṣẹ́ yànṣẹ́ ẹ̀kọ́rọ̀. Ọ̀yànbá ní Ṣàgámù. So Miss Kama Ibira pàtàkì.
Mẹ́fẹ̀ẹ́ sọ ilé agodo mẹ́bìrà, níbo ni ilé agodo wà nídìí iṣẹ́ orin? Torí tẹ́lẹ̀ bá máa sọ, a ní mo wọlé agodo, bí tọ̀hún tá bá máa sọ, a ní ilé agodo. Níbo ni ilé agodo orin wà?
Kò sí ilé agodo kankan. Ibi tí ilé agodo tó rí wà ìyá ọmọ Ìdòwú mi Sàlámì bàrí fọ̀rí lọ́jọ́kọjọ́ o. Tó bá jẹ́ nípa fújì, ilé agodo rí máa ní Barrister ni rọ́ fújì gángan ṣani tèmi. Fújì fọrí ọmọ tìdòwú Agbájé láti kékeré mi náà mọ̀ mi Sàlámì ó pé bàrí fọ̀rí ọmọ Sàlámì ni. Bàrí ti dé, Ìdòwú ti dé, Bàrúsàtù ni láti kékeré ẹ̀ ni.
Orí tá bá fi lu gítà fi lọ̀pẹ́ borí ọ̀hún ò bá ti fọ́ olórí fújì náà ni rọ́ fújì ni. Everybody ló jẹ́ ya tiẹ̀ lórí fújì, ìyá tèmi mo jẹ́ lọ́wọ́ Mr Fuji gangan, àmọ́ mo dúpẹ́ fọlọ́run ọba yìí.
Mo ń bọ̀. Àdúpẹ́.
Láyé.
Ìyàwó lẹ́yìn jẹ́ ìdíṣẹ́ fújì?
Ó pọ̀ gan.
Ẹ jẹ́ ń gbọ́.
Láti ìgbà tí mo ti ń ṣe iṣẹ́ fújì, orin fújì ò tí ì sìn mí, èmi mò ń sìn. Èmi mò ń sin fújì.
Fújì ò tí ì sìn.
Kò tí ì sìn mí, ó dẹ̀ máa sìn mí.
Lágbára Ọlọ́run.
Inshallah. Máa sìn mí.
Lọ́nà wo? Ẹ ṣàlàyé ẹ̀ fún mi.
Torí pé kí ni, iṣẹ́ tí èèyàn bá ti ṣe, tó bá ti gbéyàn sókè, tó ti làyàn mọ́lẹ̀, tó tún gbéyàn sókè, títọ̀ ń ṣẹ̀ wá ń tíṣẹ́ ń ṣẹ̀ wá ń gbádùn ara ẹ̀, iṣẹ́ yẹn ti sìn nìyẹn.
Mo ń bọ̀ sà. Ó gbéyàn sókè, ó láyàn mọ́lẹ̀. Èwo? Mi understand àárín yẹn. Ṣé fújì ti gbéyàn sókè, ó láyàn mọ́lẹ̀?
Ah, ó ti gbé mi sókè, ó là mí mọ́lẹ̀, ó fọ́ mi rẹ́kẹrẹ́kẹ́. Alright.
Lọ́nà wo ni fújì gbà láyàn mọ́lẹ̀?
Ah.
Torí ètò yìí ti ní orúkọ. Orúkọ ètò yìí ni mo pè ní Aláǹgẹ̀rẹ̀. Bá a ṣe wá pè ní Aláǹgẹ̀rẹ̀ yẹn, ṣe mọ ohun tó ń jẹ́ aláǹgẹ̀rẹ̀ ṣá? Kí ló ń jẹ́ aláǹgẹ̀rẹ̀?
Àǹgẹ̀rẹ̀, a máa ń pè láǹgẹ̀rẹ̀ ní Lagos Island. A máa ń pè ní àṣà.
Àṣà.
Àṣà, àṣà.
Lọ́dọ̀ tí
Lọ́dọ̀ níjẹ̀bú ìṣẹ́ Ìṣàgá, wọ́n máa ń pè ní àṣà.
Igi méjì, ẹsẹ̀ méjì ló máa ń ní.
Ẹsẹ̀ méjì ló ní.
Tó bá kásẹ̀ kan sókè, ara ló ń dá.
Ara ló ń dá.
Aláǹgẹ̀rẹ̀ lètò yìí. Bóyá lè mọ̀ wípé Ìdòwú Sàlámì níṣẹ́ fújì kò tí ì sin àwọn, àwọn làwọn ń sìn. Lọ́nà wo ni fújì gbà láyé mọ́lẹ̀?
Ah, ọ̀nà tó pọ̀ gan. Ṣé ká lọ ṣeré, wọ́n pààyàn ságbo ni.
Wọ́n ti pààyàn ságbó yín rí?
Ábà, wọ́n ti pààyàn ságbo Ní ìlú Ìṣàrà nìkan yẹn ti happen sí mi.
Nílùú wo nìyẹn? Ẹ́n?
So àwa nu compound, so àwọn èèyàn fẹ́ wọlé ṣá, wọn ò ṣáà jẹ́ kán wọlé mi ìlú wọn pàápàá, wọn tiẹ̀ tí ìjó lójú agbo. Bí wàhálà yẹn ṣe bẹ̀rẹ̀ sí, èmi kàn ń ṣe stage attract lọ́wọ́, tó dẹ̀ di pé gbàgbàgbà ńgbà tá a dẹ̀ máa rí báyìí, wọ́n kàn dẹ̀ wá gbé mi lọ́jọ́ kejì ni. From there, wọ́n kàn gbé mi lọ sí hospital. Àmì ṣáà rí ẹni yẹn. Ọjọ́ kẹta tí case yẹn happen yẹn nítorí yẹn ṣe wàá kú. So bóyá jẹ́ murder case báyìí, ṣáà rí face ẹ̀ gbà yẹn nìyẹn.
Ọdún wo nìyẹn?
85.
40 years ago?
Yes.
Lẹ́ ń sọ fún wa yìí.
Yes, 85.
Ẹ ti lẹ́nu gan díṣẹ́ fújì nìyẹn.
Ah, gbogbo àyẹn kó tó gbogbo àyẹn gan, àwọn alájì tí ń rán mi iṣẹ́, Alájì Barrister máa ń rán mi iṣẹ́, kí n lọ play fún lágbára, kí n lọ play fún ilé, kí n lọ play fún ilé. Torí pé èmi wà ní line alájì Fuji fọrí gangan lèmi kọ. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Gbogbo àyẹn náà, àwọn tó ń kọ Barrister yẹn, ohun tó ń wà lẹ́kọ̀ọ́ fi bẹ́ẹ̀ pọ̀ bí àwọn tó bí pé Ìbàdàn àbí nǹkan kan, Ìlọrin náà pọ̀ sí. Ọ̀tọ́ wá pé lẹ́kọ̀ọ́, èmi lèmi ń wọlé pẹ̀lú alájì, pẹ̀lú kọ́lọ̀ foríjì Alájì Tajudeen Alade.
Deputy, Okay.
Deputy Barrister, yeah. Àwọn yẹn gangan ló tẹ̀ fàmílì alájì lọ́wọ́ pé alájì lára àwọn ọmọ yẹn tó wà ń gbòòrò lélẹ̀, tó mú wá sọ́dọ̀ Barrister ń gbà yẹn. So láti gbà yẹn
Àwọn rí pé ń kọrin ni àbí?
Àwọn rí wọn rí pé mo ń kọrin, tó máa ń wá ságbo mi, wọ́n wá ságbo mi ní Africana, èmi náà máa ń lọ ságbo wọn ní Stadium Hotel.
Wọ́n bá fàyín lé Barrister lọ́wọ́.
So wọ́n fà mí lé alájì lọ pé alájì, lára àwọn ọmọ yín tó wà ń ta lélẹ̀ yìí. Alájì náà wá sọ pé àwọn tiẹ̀ ti ń gbọ́ròyìn ọmọ yẹn, ṣé òun ló wà ń ṣàgà, pé wọ́n ṣàdúrà fún mi níjọ́ yẹn. So láti gbà yẹn, mi kúrò ní ṣéńbà. Nígbà tí lọ, tí bá ti dé ṣéńbà ni màá wà.
Lọ́dọ̀ Barrister?
Lọ́dọ̀ alájì.
Ṣé ẹ kàn máa lọ bẹ́ẹ̀, máa lọ lé lálẹ́?
Máa bá wọn ṣeré, máa bá wọn ṣeré, máa bá àwọn ọmọ ṣeré. Gbogbo àwọn ọmọ náà mọ̀ mí, gbogbo wọn wọnú ilé alájì gidi gan gan ni.
Torí èní tí ẹ̀sùn lọ́jọ́ bíi Barrister náà, every February 9 is all about Sikiru Ayinde Barrister. Ẹ̀ka ní Barrister wà láàyè ni wọ́n bá pé 77 years.
Ọlọ́run, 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 Ọlọ́run.
Ẹ bá mi wá àwọn Ẹ wá bàrí bíi mélòó kan fún mi.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orin tó pọ̀jù ooo, àwa la ní ìlú tó dùn bí oyin, àwa la ní àdìtú ọpọ́n. Orin tó fọ́ ọgbọ́n yọ níbi ká ṣeré, àwa làgbà o. Kẹ́ríkẹ́rí yóò ń bẹ ní ikán àgbà. Láti sọ pé bẹ́ẹ̀ ń wó lórin tó gba ìtọ́jú olórin ọba Ìdòwú ló lórin Ìsẹ̀yìn, bẹ́ẹ̀ ń wò lórin tó gba ìtọ́jú olórin ọba. Àní bẹ́ẹ̀ bá wò lórin tó gba ìtọ́jú olórin gidi, Sàlámì Ìdòwú ló lórin àsìkò ìbẹ́ ń wò lórin tó gba ìtọ́jú olórin ọba. Àlọ́ lórin tí ó bá mèdè ló lè pé tìdòwú bá wò. Ó bá jẹ́ níbi ká péde káyé mú jójó, ẹ jẹ́ ránṣẹ́ pé Sàlámì.
Ọmọ bàbá àgbìrà ló ń pọ̀ fújì èyí tó dùn tó dùn. Àdìtú wọ́pọ̀ òdù lọ́wọ́ ló máa wà. Lékelèké yọ pẹ̀lú afẹ́, bàrímọ́ bá lè yọ pẹ̀lú afẹ́, igi tí Ṣàngó pa àpá gbé níbẹ̀ yẹn má fẹ́ kùn wá ajá, ẹ dákun ẹ máa fọ kàwé yọ o. Ìjíǹjí tí mo yí ọlọ́run mi Ìdòwú Agbájé lọ́la. Jíjí mo jí mo bórin nínú ilé Sálámì mi, mo bá wọn gbéṣẹ́ orin, àmọ́ bàrí fọ́n lóhùn mi, mo tún bá wọn kọ́ ni. Tó bá ṣe bẹ́ẹ̀ lórí o, ọ̀rọ̀ alukuriani mo tẹ̀lé o. Dádì mi ló sọ fún mi gbogbo ibikíbi tẹ́mi bá wà, tó bá jọ̀rọ̀ kan tán bá ti ń fọ̀rọ̀ kan tán bá fi lọ mí. Báwa náà bá ṣe jó tìtọ̀ ni kí n sọ jáde. Ayé kò tọ́ lọ mẹ́ta ara wa kò tí ì tọ́, tí bá sọ tó bá dọ̀ràn sí mi lọ́rùn o. Báyìí mo bá kí n má mi kàn, kò burú kí n yá fara mọ́. Ẹ̀dá mi á dúró tì mí o. Sálámì ń gbọ́ o, wàláì Mr Fuji ń gbọ́ o, ọmọ Adákẹ́jà ń gbọ́ o.
Ìdòwú Sàlámì.
Bá mi.
Iṣẹ́ Fújì láàyè mọ́lẹ̀ rí.
Yes, sir. Ó pọ̀.
Kí lè rò pó fà á?
Kò sí bá ṣe lè ṣe kórí má mì. Àgbàlagbà ló sọ pé ọmọdé ò ní jẹ ẹ̀kọ́ kó má yí lọ́wọ́. So kò sí béèyàn ṣe lè ṣe iṣẹ́ tá a bá ti fi kékeré bẹ̀rẹ̀, ọmọdé máa ṣe ni, àgbà ni ò kì í ṣèyàn.
Aláǹgẹ̀rẹ̀ o, aláǹgẹ̀rẹ̀ lètò, bóyá ló mọ ohun ojú rí.
Bóyá nínú ìrírí tí náà ó ṣeé ṣe kára nǹkan tó lè kẹ́gbọ́n ń bẹ̀, torí ẹní àyájọ́ ọjọ́ tó ṣe pàtàkì ní fún gbogbo onífújì ilẹ̀ Nàìjíríà àti káàkiri àgbáyé.
Yes o.
February 9 is all about Dr. Sikiru Ayinde Barrister. And there are still some facts tí Ìdòwú Sàlámì ṣì máa bá a sọ nípa Barrister. Bóyá nǹkan kan wà tẹ́yìn náà rò pé àwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀.
Torí ìrírí ayé kì í ti ní títí kó ti nípa ọgbọ́n ló fi ń kọ́ ni. Ẹnìkan ìlágbára títí kò lágbára ju tọlọ́run lọ. Ọlọ́run àwọn olórin náà ló kọ́ bẹ́ẹ̀. Títèmi mi ì sọ ti tẹlòmíì o, ò títèmi mo rí pé bí kú ilé ò bá pa ni tòde òní payàn, ọ̀rẹ́ ló ń burú jọ́ta. Dáadáa má dára ẹja, ẹni ọ̀rẹ́ bá dáa kó má má jà, ẹni abínibí ń dání. Àmọ́ ẹ̀bẹ̀ tí mo wá ń bẹ lọ́hùn mi, ọba ìlàyé, kó má ṣe jẹ́wọ́ rẹ̀ ó tẹ̀mí àmì, má ṣe jẹ́wọ́ ìyàwó tẹ̀mí àmì, má ṣe jẹ́wọ́ ẹbí ó tẹ̀mí àmì, má ṣe jẹ́ kọ́wọ́ eléré ẹgbẹ́ mi ó tẹ̀mí àmì, because ìràwọ̀ tó ń bẹ lára wa ó lé ju tiwọn lọ, à ń jí wọn ò ṣe wí lẹ́jọ́, ìjà ìlara òótọ́ òótọ́ bọ̀rọ̀ o. Torí tọ́wọ́ lérò wọn, kówókówó lérò wọn, ìgbà táwọn bá owó mọ èké ní ojú ti rò pé kówókówó ń lérò wọn, ipa tí wọ́n ń pòṣe, ipa tí wọ́n ń pòṣe lásán lásán, ipa tí wọ́n ń pòṣe o, ara ló fi sàn kò pé kó ṣe òru, ipa tí wọ́n ń pòṣe o, bí kòkó bá ń ṣeṣu ẹnì kankan kì í gbọ́ o, odò bá ń gúnyán ariwo ẹkún ata. Màmá yóò pàdé Olúwa ọba rántí wípé ilé yóò tó ẹ̀fọ́ bá sílẹ̀, ilé ayé ìṣẹ́yẹ wà, ilé ayé ìṣẹ́yẹ wà lọ, ọ̀run nílé kálukú gbogbo, kò sí ń tó mú wá, kò sí ń tó sì mú ọ̀hún ẹ̀ òkúkú bẹ̀tẹ̀, ilé ayé ìṣẹ́yẹ wà lọ. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí eji alẹ́, ọmọdé kùtùkùtù bí èjì òwúrọ̀.
Special number in remembrance of Dr. Sikiru Ayinde Barrister. Wait, Ìdòwú Salami.
Kálàmù ni ní ọdún ní kálàmù dámọ̀lẹ́kùn àríṣe kọ́dúkọ́dú o Ìdòwú Babátúndé Sàlámì, mo wọ ṣòkòtò kéwù, mo wẹ̀wù alukuriani. Mọ̀rí méjì ẹni àtọ́lọ́hún lókè gẹ́gẹ́ mọ́mọ́ ló ń bọ̀. Torí pé lọ́wọ́ fẹ́ràn mi ní Ìdòwú, ọmọ Sàlámì ní Adéwọ̀n ní ìta. Ó ga gan ni, but ká dúpẹ́ fún Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ níta bá ti sọ̀rọ̀ débi irú pé ká fò ó.
Ká fò Ṣùgbọ́n náà ọ̀rọ̀ tẹ́ sọ, ẹbí, ọ̀rẹ́, ìyàwó, gbogbo ẹ̀ wà ń bẹ̀.
Ó pọ̀.
Wọ́n sọ pé Babátúndé Sàlámì fè ìṣọgbọ́n o, ẹni tó ń fún jẹ tó ń fún mu. Túndé Sàlámì fè ìṣọgbọ́n o, ẹni tó ń jẹ tó ń mu lọ́dọ̀ ẹ̀, ìyàwó lè lọ, àwọn ọ̀rẹ́ sá fún ẹ o. Ṣé wá rọ́jú ayé ròde ṣòròde, ìgbà tó ṣẹlẹ̀ ta ló rọ́jú? Ṣòròyè ìgbà tó ṣẹlẹ̀ ta ló rọ́jú o? Ọlọ́run lọ́lọ́run lọ́ba lọ́hùn àmọ̀ṣe bí ń tí wà ìdù ọba lọ́wọ́ sí, akọ̀rò ṣe bí ń tọ́lọ́wọ́n ọba ò lọ́wọ́ sí rárá. Má padà lẹ́yìn mi, ọba tààlà.
Àmì Ìdòwú Sàlámì náà lẹ ti ń gbádùn ẹ ní ọ̀dọ̀ tí Ìdòwú Sàlámì láti 1985 tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Báwo wà ní ìgbésí ayé? Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí máa gbogbo báyìí, Barrister ò tí ì kú náà.
Alájì ò tí ì kú, alájì wà gbogbo
Ẹ padà lọ bá wọn ní pé bàbá, nǹkan báyìí, kí lẹ rò pa lè ṣe?
Ṣẹ́rí tó bá ti dájú nú pé gbogbo iṣẹ́ tí èèyàn bá máa ṣe ní ayé yìí, kéèyàn súnmọ́ àwọn tó mọ ọ̀nà, tó máa júwe ọ̀nà fún yàn. Ọmọ Yorùbá ní gbogbo wa. Iṣẹ́ tí èèyàn bá máa ṣe, kókó jáde fún náà. Tó bá ti jáde fún pé ọ̀nà báyìí ni mo fẹ́ tọ̀, ṣé kí n tọ̀? Wọ́n sọ ẹ pé kò tọ̀. Wọ́n sọ pé tó bá máa tọ̀nà yẹn, tó bá máa júnà fún ẹ o, nǹkan báyìí báyìí lójú ẹ máa rí. Ìmí wọ́n sọ pé má tiẹ̀ gbàgbẹ́ kọjá rárá, pé kì í ṣe ọ̀nà tí ó yẹ kó gbà. Ó ti mọ̀ ẹ nìyẹn. Tó bá wá rán rí sí nǹkan tó bá rí ń bẹ̀, faramọ́.
Ok, wọ́n ní kẹ́yìn má kọ fújì.
Àbọ̀ tí èmi yẹn ń ṣe náà sọ pé ọ̀nà mi gangan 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 ni pé àfi nǹkan lu nǹkan lọ́nà mi kan pé, ṣùgbọ́n nǹkan tójú mi máa rí dájú ẹ tó yáwó, tó rọ owó tán jẹ́ kó ná lọ.
Nídìí iṣẹ́ fújì.
Nídìí iṣẹ́ music tí mo gba iṣẹ́ fújì, mo ní ẹ̀ ẹ̀ tó bá ti jẹ́ bẹ́ẹ̀, orin lóhùn èmi kọsẹ̀ torí orin náà kọ́ nínú ilé mi, mi ò lọ kọ́ṣẹ́ obì Kankan mi kọ́ lọ́wọ́ anybody.
Ẹ́ orin bì kankan.
Mo kàn yan Alhaji Sikiru Ayinde Barrister, Mr Fuji, bàbá gbogbo wa. Mo kàn yan wọn láàyò pé orin tí wọ́n, torí tó bá sọ pé Fuji, àwọn náà wà ń gbòòrò ńgbà tí táwa máa bọ́ síta pé à ń kọrin. Alhaji kan ní sí náà wà ń gbòòrò, but àwọn lèmi yàn fún Barrister gangan, lèmi yàn láàyò ní títí mi. Àjọ máa lọ.
Ìdòwú Sàlámì, láti ìgbà tá a ti ṣètò fún yín, àwọn nǹkan wo lẹ observe, àwọn ìyípadà wo lẹ rí?
Ah, tí bá ní mi rí padà, mo sẹ́ Ọlọ́run ni. Mo jẹ́ abara móore jẹ lọ́dọ̀ Ọlọ́run, ìṣe lọ́dọ̀ Kasinati gangan, but Ọlọ́run lo Kasinati sí mi. Kasinati ṣiṣẹ́, Ọlọ́run wá gbéṣẹ́ ara ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní gbé dìde, ó ń gbé dìde látara Kasinati. Tó yẹ pé gbogbo àwọn tó yẹ pé wọ́n ti rí mi for 40 years, 50 years, tó tẹ̀ ti lose, tó tẹ̀ mọ ẹlòmíì bí pé bí ọ̀tá mi ti kú ni. Látara bí Kasinati ṣe bùnmí síta báyìí, wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí ní pè mí lọ́tún lósì, pè mí lọ́tún lósì.
Ẹ rántí pé tó tí mo ṣe pẹ̀lú wọn ní last year, mo bẹ̀ yín èèyàn pé kì í ṣe pé kákan pè wọ́n, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi gbéṣẹ́ fún wọn. Tẹ bá ní òde eré, kò sí nǹkan tó burú kẹ ní Ìdòwú Sàlámì Band Boys sì wà, wọ́n ń lo òde eré dáadáa Tí gbogbo nǹkan ti wà ńlẹ̀.
Ẹsẹ̀ pé gbogbo wa pé.
So, ẹ lè fẹ́ ṣe party, ẹ fi wọ́n, ẹ kàn sọ fáwọn tó ń ṣe nǹkan pé ẹ ní olórin tẹ máa ẹ gbé, ẹ pè wọ́n, ẹ pè wọ́n. Ẹ live show wọn kan wà tá a play nígbà kan.
Nàìjíríà. Orílẹ̀-èdè gbogbo wa ni. Nàìjíríà, orílẹ̀-èdè gbogbo wa ni. Ká fọwọ́sowọ́pọ̀ ká lè jíjọ gbé Nàìjíríà sókè. Nàìjíríà, orílẹ̀-èdè gbogbo wa ni.
Ó pọ̀ ńlẹ̀ gan-an, Ọlọ́run, ó pọ̀ ńlẹ̀. Now, Ìdòwú Sàlámì, irú èèyàn wo ni Barrister lọ́dọ̀ tí yín?
Ají Fuji, bàbá ọba, bàbá ọba, bàbá gbogbo ilé, kábíyèsí Ọlọ́run. Màláíkà kan ni wọ́n, màláíkà ni wọ́n, àkàndá èèyàn dẹ̀ ni wọ́n. Aláàjì máa ń sọ nǹkan tó bá máa ṣẹlẹ̀ bíi 20 years nígbà táwa yìí. Aláàjì ti máa sọ. Àwọn tó bá ń súnmọ́ Aláàjì, wọn á máa mọ bí ṣe ń bọ̀rọ̀ yìí lọ. Aláàjì máa sọ fún ẹ pé má wo ìwà wọn o, pé ọ̀rọ̀ táwọn bá fẹnu àwọn sọ síta òun kéèyàn dìímù. Mo dìímú, mo dẹ̀ mú lò. Mo ti wá rò pé kò síbi tí n bá ti lọ ẹ pé nínú Barrister láti yọ fújì oríṣiríṣi tó wà ń tà, but èmi yẹn, Ìdòwú Sàlámì Bàrí yẹn, ó wà. Mo dúpẹ́ fọlọ́run. Mo sọ pé ibikíbi tí n bá dé láyé yìí, kò kẹ́ ní ṣẹlẹ̀ rí, nǹkan tó ṣẹlẹ̀ ò ní ṣẹlẹ̀. Ibikíbi tí n bá ti dé láyé yìí, tí n bá ti kọ Barrister, wọ́n bá ti dómi sí mi lára, kò kẹ́ ṣẹlẹ̀ rí, kò dẹ̀ ní ṣẹlẹ̀, nítorí Barrister ti kú. Ó ṣe kú yẹn, ṣe rí àwọn èèyàn ó yìí tún dùn sí ni.
Ó ìtúnfẹ́mi náà ní liver pèsè máa jẹun, oúnjẹ mi wà ń bẹ, wọ́n ti ṣiṣẹ́ lẹ̀ fún wa. Ẹni tó bá gbọ́ ń pa ẹ̀ ó tẹ̀lé. Barrister wà ń bẹ̀. So Alhaji good, wọ́n wà pa gan lọ́dọ̀ ti tèmi o. Wàsíù senior mi.
But Àárín yín níjẹ̀bú bí tán ti ń ṣòkú ẹ̀ wá ganu.
Alhaji Wasiu senior. Mi ò lè lọ ganu síbi tí wọ́n bá ti pè mí sí. Mi ò lọ síbẹ̀. Tẹ́ bá wo, tẹ́yìn gan fúnra, tẹ́ bá wo dáadáa, àwọn tá a wà ní Bàrí line, kò sẹ́nìkan tó lọ síbẹ̀. Àwọn tá a wà ní Bàrí line, èyí tó bá dẹ̀ lọ síbẹ̀ kẹ̀rẹ̀, wọn ò ṣó ara wọn pa àwọn ṣe kí ni àwọn yọjú síbẹ̀. Ẹ Barrister ò bá Wàsíù jà, nǹkan tó wà ń ta yìí náà ni.
Bíi kíni?
Gbogbo ẹ bí gbogbo ẹ ṣe ń lọ nígboro ayé yìí náà ni. Oníkálukú ló mọ bí fújì ṣe pọ̀ tó ń gbòòrò yìí sìn. Oníkálukú ló mọ àyè ara ẹ̀.
Ẹ̀tẹ̀ kí ló wá dé tẹ ní àrí bàrí kankan bẹ̀?
Kò ṣẹlẹ̀ rí ni a lè a pera wa bọ̀dì gẹ́gẹ́ bí nǹkan tó ń lọ, kò sí bèbí kankan bí kankan. Gbogbo wa la ti gbọ́, gbogbo wa la mọ bí gbogbo kan ṣe ń lọ lọ́ọ́ pé ẹ wò ó sìn náà. Ẹni yẹn pé ẹni wọn gbé pọ̀n kọjá odò tó ní ẹ̀ ń sọ pé òun fẹ́ ẹsẹ̀ ìṣọdẹ pẹja. Ìdí ọ̀rọ̀ ló jọmọ́ ẹni tó gbé tọ̀hún pọ̀n tó jó òun ló ṣe kárí àkíní kíyẹn ó sì fi gbogbo ara pa, kíní kíyẹn ó sì fi gbogbo ara pa. Ọlọ́run bá tó láyé, mo wá sádìyẹ o, gbogbo ọ̀nà ìtàwọn aláàbò sì lè gbà ó. Fi wá borí ọ̀tá o pẹ̀lú ète wọn, fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn. Ọba fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn, fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn. Ó bá jẹ́wọ́ Ọlọ́run ló ṣẹ̀dá ayé, tó ṣẹ̀dá ayé, tó ti sùn ṣẹ̀dá lẹ̀. Tó bá sì wá borí ọ̀tá pẹ̀lú ète wọn, tó bá wá bẹ̀ wọ́n tó sọ̀pá wọn gbọ́, àfi wọ́n sílẹ̀, wọ́n fẹ́ túṣe Ọlọ́run wò. Mo kàn kọrin, èmi kọ orin.
Sórí Yẹn wá wọ ọbẹ̀ yẹn.
Orin yẹn ó lọ gẹ́gẹ́ bí irú èmi sìn, ìrírí ayé tí mo rí sìn. Ẹni yẹn tọ̀hún yẹn, wọ́n sọ fún mi pé wá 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 o, wá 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 o, Barrister ti kú o, Síkírù ti kú sí ẹ̀, mo ní fújì ń sìn o. Àmì ní á sálágbájá, ah ah, Barrister ti kú, Tàmẹ̀dí ti kú, Barrister ti kú, ẹ̀yin lẹni fújì sí. Kì í ṣe nǹkan tẹ́mi wá bá yín sọ ń bí báyìí nìyẹn, nǹkan tẹ́ ṣe fún mi tó dùn ẹ̀mí.
Ok, ẹ ti sọ yẹn náà mọ́ ṣe pé kílẹ̀ náà ṣe ń gbà yẹn náà.
Gbà yẹn la fi ń sin Barrister. Tó bẹ́ẹ̀ mi ṣe ń lọ nìyẹn, mi ṣe ń bọ̀. Lefty Fatai wá sọ fún mi pé àwọn onífújì wà bí Ìdòwú Sàlámì ló ń bọ̀ yìí. Tálájì Wàsíù Àyìndé máa dá wọn ní ṣé ètò ń bọ̀ yìí, àwọn ọmọ eléyìí ló lórin. Wọ́n ní ṣé ètò ń bọ̀ yìí, wọ́n láwọn ọmọ ló lórin.
Ta ló sọ bẹ́ẹ̀?
K1.
Wọ́n kàn sọ pé
ìgbẹ́pà ọ̀gbẹ́ni wa o, wọ́n iṣẹ́ náà sọ pé kí làwọn ṣe, wọ́n lè sọ pé làwọn ṣe. Mo ní à ẹ báyìí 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 mẹ́ẹ̀ pé wọ́n tẹ̀ fà á mọ́ra pé àbúrò mi jọ ìyẹn ti lọ nìyẹn. Gbogbo àwọn kan sọ pé wá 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 wá, ọ̀gbẹ́ni Barrister ti kú o, Barrister ti kú o, àwọn làwọn ní fújì ń sìn. Mo ní wow, ẹ̀yin lẹ́ni fújì ń sìn. Nǹkan tẹ́mi bá yín sọ kọ́ nìyẹn. Ó ní talk too much dẹ̀ kúrò wájú wọn. So kọ́lọ́hún ṣe normal fún gbogbo wa.
Àmín.
Kọ́lọ́hún gbé gbogbo wa sókè.
Bóyá ló mọ ohun ojú rí, kọ́gbọ́n nínú ohun ojú rí, aláǹgẹ̀rẹ̀ lẹ́tọ̀ọ́.
Ìdòwú Sàlámì.
Yeah, mo wà pẹ̀lú yín.
Ta ni number one oní fújì Nàìjíríà báyìí?
Ní báyìí báyìí?
Yes.
Aláàjì ni. Ẹ mọ̀ pé ẹsẹ̀ méjì ló ní fújì.
Alhaji wo lẹ kọ́kọ́ ń sọ?
Aláàjì Kollington, àwọn ló dẹ̀ wá ń sìn.
Number one.
Nísìn.
Lọ́dọ̀ tí yín àbí?
Nísìn, yes, nísìn.
Ẹsẹ̀ méjì ní fújì.
Ẹsẹ̀ kan ti lọ. Ẹ ti gbọ́, ẹsẹ̀ kan ti ká sókè. Ó wá kú ẹsẹ̀ kan, ẹsẹ̀ kan tó kù yẹn, Ọlọ́run á jẹ́ kó túbọ̀ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ́ fún wa.
Àmín.
Tí ọba kan ò bá kú, ìkan ò lè jẹ. Ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run ló lọ́wọ́ kìràkìtà wa, ẹ̀dá tiẹ̀ papọ̀ jù ká súre owó mọ́ níwọ̀nba o.
Lóòótọ́ Olúwa ló lò ó.
Lóòótọ́ Olúwa ló lówó, kìràkìtà wa ẹ̀dá pọ̀ jù ká súre owó mọ́ níwọ̀nba o. Òtítọ́ owó làgbà o. Ah, òye òtítọ́ owó làgbà, ọmọ làbúrò, bàbá tó bá ti lówó lọ́wọ́ ló máa mọ̀ ní bàbá gidi ni. Ará Ìsẹ́yìn òjò tó ṣe o. Bàbá ò fìyàwó mọ́ ó dáná ìyàwó kíyàwó nǹkan torí àwọn tẹ̀gbọ́ntàbúrò ń bá ara wọn
jà.
Ilé ayé yìí lọ́tẹ̀gbọ́n tàbúrò, gbogbo wọn ló ń sáré owó. Àrà tó ní màlè máa ń dá ń japá náà bí àká.
Alára tó nígbàgbọ́ máa dá ń japá Jésù àká. Ohun owó máa dá sílé ayé, apá ọmọ ànábì ìyá dàmọ̀, ẹnu wa rókìsà lọ́rùn, torí ẹ̀dá tí ó ti jẹun kánú tí ò ní ju kọ́bọ̀ 2 lọ́wọ́, tó ń fẹ́ kọ́lé, tó ń fẹ́ kọ́ pẹ̀tẹ̀ sí alájà 12 rẹpẹtẹ, ìyẹn ló mú tálákà rànjúmọ́ lówó. Ẹni tí ó gbá kádàrà tó bá wo ohun owó ṣe sílẹ̀, ìyá bára jẹ́.
Hey, ẹ̀dá tí ò gba kàdárà.
Kasnati, ẹni tí ó gbá kádàrà bó bá wo ohun owó ṣe sílẹ̀, ìyá bára jẹ́. Bẹ́ẹ̀ agbọ́mọ mi lọ́lọ́rin kò máa fi mí ṣe mẹ́ẹ̀sì. Ìdòwú Sàlámì ti dé international fáwọn olórin o. Alhaji Kollington Àyìnlá ní number one. Kollington Àyìnlá.
Ta ní number two?
Ní ọ̀dọ̀ ti ṣe mí o, èmi ò fi ní ọ̀rọ̀ bí ọ̀rọ̀ orin ṣe ń lọ, bí ọ̀rọ̀ fújì ṣe lọ o, mi ò fi ọ̀rọ̀ bí Ọlọ́run ṣe kẹwàá sí o, mo pé ká tó ní ká tó tó bá ti tí Alhaji Kollington ti wà ń bẹ̀, so kéèyàn mú Alhaji ààrẹ Sashina Akànní.
kẹwàá Ẹ́?
Ààrẹ Scopido.
Ní number two?
Yes.
Ah, Ìdòwú Sàlámì, kò yé mi o.
Number two, kéèyàn mú Ṣínà Àkànní.
Ẹ prefer Ṣínà Àkànní?
Ah ah, orin là ń sọ, àlórin à ń sọ̀rọ̀ orin.
Ah, ee, oyin kan jọjọ tọ́lá ní èyí lè.
Ah ah, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀.
Ta ni number three?
Number three orin wẹ́ tó wá pé ká sọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ sìn, pé lórí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí sìn náà, Ṣẹ̀fí Àlàó.
Number three.
Yeah.
Orin.
Orin ìjìnlẹ̀.
Ìjìnlẹ̀.
Yeah, Ṣẹ̀fí Àlàó.
Number four.
Saheed Òṣùpá. Ó wà ń bẹ̀.
Number five.
Déwálé Àyùbá.
Six ńkọ́?
Paso.
Seven, torí mẹ́sàn-án lẹ máa kà èní lọ́ndì nine, ọjọ́ bẹ́ẹ̀ di Barrister, so àti wá ní Barrister kọ́ ló ń forí jì wọ́n.
Àmín.
Paso ní number six, ta ní number seven?
Àlàó Sulemọ́nà Màláìkà.
Ah, Madiba.
Àbí Madiba.
Ta ní number eight?
Fine. Muri Thunder.
Number eight.
Muri Thunder.
Yeah. Táwa ní number nine?
Òtú òsè ọba ọ̀jẹ̀.
So bí ẹ ṣe lè to àwọn olórin ń bòlẹ́ àfi ó ní nọ́mbà Wàsíù ló ayé.
Ẹ ìtẹ́ bá máa mú ọ sí ibi tẹ́ bá máa mú ọ sí.
Bọ̀tẹ̀ yìí ti ka 1 to 9.
Ebi ti ka 1 to 9 lẹ́nu.
Létí orin.
Ẹ orin ni mo ń sọ.
Dúkìá ńkọ́?
Ẹ Ọlọ́run gbà fún wọn.
Àwọn la máa fi sí.
Alhaji Wasiu Ayinde. Àbí ká fi wọ́n sí number one.
Ká fi wọ́n sí àbáwọn ni.
Àwọn ní number one.
Ìdòwú Sàlámì. Ìdòwú Sàlámì ni a ti ń gbà lálejò nípa iṣẹ́ orin. Èní ní ọjọ́ bíi Dr. Sikiru Ayinde Barrister, kánípọ́n wà láyé ọ̀n bá pé 77 years báyìí. Ìdòwú Sàlámì, ẹ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé fújì nǹkan kan.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé fújì yìí, wọ́n ní àwọn àgbàlagbà tó kò pé ajá tó yó kò lè báyìí tí òyò ṣe ẹ̀ ṣe rí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, wọ́n ti yó, wọ́n ti yó, wọ́n ti yó, ikùn gan ti fẹ̀.
tí òyò
Orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ náà ní ẹni tọ́lọ́run bá dẹ̀ ti wọ́n lẹ́ni tọ́lọ́run bá gbàdúrà fún lọ́mọ aráyé ń pè lọ́kùnrin, lọ́mọ aráyé ń pè lọ́kùnrin, lọ́mọ aráyé ń pè lọ́kùnrin. Ẹni Ọlọ́run bá gbàdúrà fún lọ́mọ aráyé ń pè lọ́kùnrin. Òṣùpá lè aráyé sọ pé kò gún o, aráyé burú, ilé ayé tó tó. Òṣùpá lè o, aráyé sọ pé kò gún o, aráyé burú, ọmọ ádámọ̀ ṣẹlẹ̀ ní ọwọ́ ẹ̀ bá tó kò mú wálẹ̀ tọ́wọ́n á mọ̀ pé ilé ayé kù sí ibi kan. Kò sí nǹkan tán ṣàlè ṣe, kò sára tán ṣàlè dá. Ẹni tó bá ti yó, kò sí fújì. Tèmi ṣe ń wo bó ṣe ń lọ yìí o, torí tí n bá ti rí pé bóyá ọjọ́ iwájú fújì kò lè lápẹẹrẹ kan tó ṣe kíní kan, èmi gan máa ti bẹ lọ́hùn pé kọ́lọ́hún gbé mi kúrò ńbẹ̀ ní faith pé sẹ́ máa kọ fújì o, èmi náà máa jẹun fújì, mo yìí ń sin fújì, fújì máa sìn mí. Ọba ìgbà tí n bá ti sọ pé káwọn àwọn tó ń sìn kó má sìn wọ́n mọ́ àbí kán lọ sílẹ̀. Ṣẹ́rí ṣẹ́tẹ́ rí material tí mo gbé sọ́wọ́ yẹn, bàrí yẹn gangan, ah, ó ń gùn mí gan, ó ń ṣe ló fún mi ní Ìfọ̀kànbalẹ̀. Ṣe ló dàbí pé ń ṣe ní gbogbo irin wà ní gbogbo ara mi. Tí n bá rí olóyè pé tí n bá rí ọmọ 12 years kan tó bá ń kọ bàrí, máa dọ̀bálẹ̀ fún ọmọ yẹn. Kì í ṣe ọmọ yẹn mo dọ̀bálẹ̀ fún, nǹkan tó ń jáde ní ẹnu ẹ̀ òun mo dọ̀bálẹ̀ fún. Tó pé mo rí pé Fuji Barrister yẹn, Ọlọ́run fi kò kùtàrí, kò kùtàrí rárá.
Kùtàrí.
Tí gbogbo eléré bá, àìmọye eléré ta jọ pàdé, tó ní kálukú máa set báyìí, tó ní kálukú máa set báyìí, títí kan Alhaji Kollington gan, ó ti jọ ṣẹlẹ̀ rí láàrin wa ní Kòròdú, àwọn Àṣàntí Ṣòlè, kọ́lọ́n foríjì Ṣọlá Àṣàntí Ṣòlè, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn Sàṣínà Àkànní, ó ti ṣẹlẹ̀ tó yẹ pé bàrí tèmi gbé sọ́wọ́ yẹn, ah, mo yàn láàyò gan.
Bọ̀tẹ̀yìn àti Wàsíù tí ìpàdé rí?
A ti pàdé rí.
Stage.
A ti pàdé rí dáadáa, wípé káwọn play ní irú bí báyìí, kémi play báyìí, ó ti happen rí dáadáa.
Ẹ tún lo bàrí yẹn náà ń bẹ̀?
Bàrí ni mò ń lò, mí lè kọ́ Wàsíù, mi ti ẹ̀ mọ ibi tó ń yẹnu ẹ̀ sí. Mi mọ.
Kí ni káwọn olólùfẹ́ yín máa retí bá a ṣe wà nínú ọdún tuntun yìí?
Ẹ kọ́ máa retí nítorí àti ń pò lọ́wọ́ ní, à ń pò lọ́wọ́ studio nsìn. So appreciation
Appreciation Méjì ni.
and new dawn. Méjì wọ́n máa rìn papọ̀ ni.
Lágbára Ọlọ́run.
So kọ́lọ́n jẹ́ kó bá ẹ̀mí wa.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Gbogbo eré ayọ̀, gbogbo 2025 yìí, ọdún ìjẹ́rìí ayọ̀ ni fún gbogbo wa.
Àmín.
Gbogbo àtẹ̀lámà.
Ọdún ìjẹ́rìí ayọ̀.
Ọdún ìjẹ́rìí.
Èní ní ọjọ́ ìbí Dr. Sikiru Ayinde Barrister. Ìdí nìyẹn tí mo fi sọ pé èmi àti ẹnìkan tó fọ́ fún Bàrí, tó ń like Bàrí, tó ń dẹ̀ fi gbogbo ẹnu sọ pé Bàrí gangan wà lára àwọn báwọn ṣe wà yìí, ẹni mo fi gbé wọn wá. Ẹ̀yin náà ti ń gbọ́rọ̀ látẹnu wọn. Tẹ́ bá fẹ́ pè wọ́n fún òde eré, wọ́n ti ní gbogbo nǹkan tẹ́ nídìí pátá. Kò síbi yòówù tẹ́ fẹ́ pé Ìdòwú Sàlámì sí tí wọ́n ní dá yín lóhùn. Ẹ fẹ́ ṣe birthday shout out, ẹ pè wọ́n, kò síbi tán ti lè bá yín perform. Ẹ̀hẹ́n, tẹ́ bá ń sọ̀rọ̀ olórin náà, ẹ kàn máa ń sọ̀rọ̀ Barrister, ẹ sọ̀rọ̀ Barrister, ẹ tún sọ̀rọ̀ Sunny.
Barrister yẹn, bàbá ni wọ́n. KSA náà, daddy ni wọ́n. KSA yẹn, ah, bàbá yẹn.
King Sunny Adé.
King Sunny Adé, ambassador fún gbogbo àwa olórin. Bàbá ni bàbá ń jẹ́ o. Because àìmọye olórin tó yẹ pé tí ó tiẹ̀ gbàdúrà kí Sunny kú láyé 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 láyé, tó wáyé pé ń ṣe ni èèyàn wà láyé kó má kú rárá. Àdúrà gan ó gbé bàbá yẹn dúró sí kọ́nà kan báyìí pé Sunny kó má kú mọ́.
Ìyẹn King Sunny Adé.
Yes. Alágbe tó ń tọ́jú alágbe ẹgbẹ́ ẹ̀, tó ń fún alágbe ẹgbẹ́ ẹ̀ lówó, tó ń fún alágbe ẹgbẹ́ ẹ̀ ní gbogbo nǹkan, tó ń mú alágbe ẹgbẹ́ ẹ̀ wọ ibi tó máa ti tọ́jú ẹ̀, tó máa ṣe in fact, bàbá ni mo gbàdúrà, mo fi irú ọlá àwọn èèyàn bẹ́ẹ̀ mo fi tọrọ sínú ìgbésí ayé mi.
Àmín.
Kébì náà máa ṣe fún àwọn olórin ẹgbẹ́ mi, kí n máa gbé wọn, kébì náà bá wà òkè.
Tọ́ bá gbé Sunny àtòbí lẹ̀ ń sìn, ta lẹ fọ́ fún jù?
Sunny ni máa fọ́ fún. Sunny ni máa fọ́ fún. Ẹyẹ lè tèmi ní n bó nílé jẹ, kí n bó nílé mu, kó jọjọ́ kó ẹ̀ kí n sá ọ, èmi máa dúró tán ni o. Tí Sunny máa dúró tì ní bàbá ni, torí wọ́n ṣe ribiribi nǹkan tí ìyá mi pẹ̀lú bàbá mi ò ṣe nínú ìgbésí ayé mi. KSA bàbá, wọ́n ṣe o tó á lè o. Ẹ mọ gbogbo àwọn ọmọ tó ń kọrin, obìnrin kọ, ọkùnrin kọ. Bàbá mi sọ pé torí pé òun rí ẹ pé ọmọ òun ti ń kọrin o, so ó wá rí ẹ kó sọ pé irọ́, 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 irọ́.
King Sunny Adé, ẹ ṣé gan.
KSA.
We really appreciate you, sir.
KSA.
Appreciation and kílẹ̀ ẹlẹ́wọ̀n bọ̀.
New Dawn.
New Dawn. Bólẹ̀ bẹ́ẹ̀sì sí báyìí?
Èkó, Ṣàgámù.
But kò síbi tán ti pè yín lóde rí?
Kò sí, kò sí. Tó bá ti gbá mi láago, à sọ̀rọ̀.
Tí ẹ fún àwọn olólùfẹ́ yín lẹ́rọ ìbánisọ̀rọ̀ yín.
08034011054.
Lẹ́ẹ̀kan sí.
08034011054.
Ẹ ṣé.
Igun mẹ́rin ní ṣúgà ní ètò kan tó.